Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Pẹ́pẹ́yẹ lónìjó ìyànjú ládìyẹ ń gbà, irọ́ ní pẹpẹ ń pa, àjà ló lẹ́rù. Àtúndé làárọ̀ nínú o lórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì BGI TV. Ẹ mọ̀ pé bá a ṣe máa fún yín àrà ọ̀tọ̀ ni, nítorí pé ọ̀tọ̀ lórìn. Ọjọ́ Ẹtì ní Yorùbá pé ó ní ire gbogbo kò ní dẹ̀tì lọ́ọ̀dẹ kó wá láṣẹ Èdùmàrè. A sì ní sọnù sọnù ká tó sọnù, àní fàkà kan jẹ̀kọ́ àlóṣì ní jẹ́bẹ̀ kò ní talé wa lọ́ọ̀dẹ̀ yìí. Ẹ kú ojúmọ́, ẹ kú kàlẹ́mí gbogbo tẹ̀ tí láǹfààní láti máa gbọ́ wa níkànnì BGI TV. Olúwatóbilọ́ba Fásùgbà ṣe lóníròyìn, Olúwatóbilọ́ba Fásùgbà ṣe ló kọ́ tèmi, Mr Smoothie Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Àtúndé náà nu o láàárọ̀ òní ló ní bẹ́ńbẹ́yẹ́kẹ́, màá tún fún yín tán láàárọ̀ òní ló ní bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ọ̀dà náà, ẹ jẹ́ sáré kà wọn kókó òròyìn ọ̀n jáde fún iná tí ń kalẹ̀ kórókó bí ìgbìyàn kókò kókó nù kòkò tó sì wá ń kanlẹ̀ lóní kókó. Lákọ̀ọ́kọ́ náà, lójúde àwọn ìwé ìròyìn tó wà wájú mi, Punch nìkan mo mọ̀ kówóde láàárọ̀ ní. Kí làwọn ìròyìn yẹn sọ ọ́ jáde ń bí? Ẹ̀jẹ̀ mo wá níta gbangba ìwé ìròyìn Punch. Mo wò ròyìn kan níbi tí Tinubu ti ń sọ̀rọ̀. Ó wí pé àlóhùn ń díje dupò nítorí àwọn ọmọ wọ̀nyí mọ̀ ní, nítorí àwọn ògo wẹrẹ wa, ó nítorí ẹ̀ ló ń ṣe ń díje dupò lọ́dún 2023 sípò ààrẹ. Ṣé bẹ́ẹ̀ lọ̀rọ̀ rí? Ẹ máa bá mi bọ̀ lórí ètò Ojúmọ́ Aláyọ̀, ẹ gbọ́ròyìn yẹn ló ní bẹ̀m̀bẹ̀yẹkẹ̀. Òmíì tó wà mí, Ayù sọ̀rọ̀, ó wí pé ètò òṣèjọba àwa ara wa lórílẹ̀‐èdè Nàìjíríà ti fọ̀gbọ́gbó gànà. Ó ní ṣe ní mí súpesúpe tí kàn ń mì lórí lọ́rùn. Ṣé òótọ́ ọ̀rọ̀ ní Ayù sọ? Ẹ máa bá mi bọ̀, ẹ gbọ́ lówùúrọ̀ ní. Òmíì tó tún wà ń bí, wọ́n wí pé ètò ààbò lábẹ́ ìṣèjọba ààrẹ Muhammadu Buhari ó mẹ́ẹ̀ẹ́jù. Ta ló sọ̀rọ̀? Màkáfí. Ta ni Màkáfí? Bóun tiẹ̀ ṣe jẹ́ ńlẹ̀ yìí, ẹ̀ tún gbọ́ láàárọ̀ òní. Òmíì tó tún wà ń bí náà ti ń sọ wípé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yòówù tó bá lòun fẹ́ rìnrìn àjò wá sílẹ̀ Ukraine láti wá ran ìṣèjọba ilẹ̀ Ukraine lọ́wọ́ nú ogun tó ń jà lọ́wọ́ pẹ̀lú ilẹ̀ Russia, wọ́n ló nílò láti ní owó kan lọ́wọ́. Èló ni? Èló gangan ni? Kí lówó ọ̀hún yóò ṣe wà fún? Kí làwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan sọ lórí ẹ̀? Ẹ máa bá mi bọ̀ láàárọ̀ òní, ẹ gbọ́ lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ. Òmíì tó tún wà ń bí, wọ́n wí pé ìṣe àkọ́kọ́ Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n kó wọlé, wọ́n balẹ̀ bàgẹ̀ lánàá, wọ́n balẹ̀ bàgẹ̀, wọ́n dé láti Ukraine. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí í ṣe alelu, ìyẹn pé wọ́n káàbọ̀. Ẹ wò ó, ojúde ìwé ìròyìn Punch, ó Punch ẹ̀ síta lóní pọ̀pọ̀pọ̀. Òmíì tó tún wà níwájú mi ń bí ni wọ́n ti ní ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà, ó wípé àníjọba àpapọ̀ ò lówó lọ, ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà ò lówó tó lè sọ fẹ́gbẹ́ ASUU lórí tó ń béèrè fún. Ngige ló sọ̀rọ̀. Kí ló sọ? Ṣé bẹ́ẹ̀ lọ̀rọ̀ rí? Ǹjẹ́ ìjọba ilẹ̀ Nàìjíríà ò lówó lọ? Ẹ máa bá mi bọ̀, ẹ gbọ́ lórí bẹ̀m̀bẹ̀yẹkẹ. Ṣe rí àwọn ọlọ́kadà, ìyẹn àwọn tó máa ń dúró, àwọn ẹlẹ́gbẹ́ ọlọ́kadà tí máa ń dúró gba owó tíkẹ́ẹ̀tì lérònà lọ́wọ́ àwọn ọlọ́kadà, wọ́n lé ọlọ́kadà kan kó sí abẹ́ ọkọ̀ ẹni ẹlẹ́ni. Ó wí pé òun ò sì sọ̀kadà o lọ́jọ́ náà. Ẹ wò ó, wọ́n ti gbẹ̀mí ẹ̀ nìròyìn yẹn ń sọ. Ìkúnlẹ̀ abiyamọ o, ẹ gbọ́ láàárọ̀ òní. Àwọn èyí ni màá bẹ̀rẹ̀ sí fún yín tán lóní kọ̀ọ̀kọ̀nà ọ̀dà náà lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ mọ bá a ṣe máa ń ṣe é, a kà kókó ròyìn fún yín, á kẹ̀kúnrẹ́rẹ́, á sì tún yànnà náà. Ẹ jẹ́ kí n dókè lọ́hùn-ún kí n tó lọ sókè lọ́hùn-ún. Ẹ mú gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like ẹ, kẹ́ ẹ sì fi èrò yín sọwọ́ sọ́wọ́ ìsàlẹ̀ yẹn bá a ṣe ń kà á. Lẹ́yìn náà, ẹ fi ránṣẹ́ sáwọn ẹlòmíì kán lè mọ tẹ̀ ń jẹ̀ gbádùn níkànnì yìí. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ̀sí ń wò lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ́ẹ̀lò lẹ́sìtẹ̀ láti fi kàn sí yàrá àpolongo ọjà wa. Ọ̀dà náà, ẹ jẹ́ ká sáré lọ sókè lọ́hùn-ún. Tí a bá ti dé, á wọnú ìròyìn tán lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn-ún àti dènà náà lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ. Ṣẹ́rí láàárọ̀ òní, kámúrágbá tarágbá, kámúrágbá tarágbá, kámúgba ìgbánú igba igbá, ká ewu fúnfun gba àgbàlagbà tí ń bẹ́ ń di igi ìgbàkigbà. Àgbàlagbà lè máa mú gba àgbájẹ ní igba ìgbà níta gbangba, nítorí pé ta gbangba là á ta gbangba, tagbára tagbára sì lálágbára fagbára rẹ̀ gbà tá lágbára lọ. Ìta gbangba là á bẹ́wí ajílété pé ìta gbangba ní bẹ̀rẹ̀ sí máa kàròyìn fún yín tẹ́sí mọ́ ẹ kóbó láàárọ̀ òní. Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ́mbẹ́yẹ́kẹ́ ló ń kàròyìn. Wọ́n ní omi gbóná ìpẹ́lẹ́nu afàtẹ́lẹwọ́ fọnà kan kì í dúró parí ìjà. Mo gbójú mi wọnú àwọn ìwé ìròyìn wọn ni mo níbo ìròyìn mi àkọ́kọ́ tààrọ̀ òní ó ti wá. Olówó jẹyọ wá kúlẹ̀ láti inú ìròyìn tí Tinubu ti sọ̀rọ̀. Tinubu ní ṣeré tó òdìbò ọdún 2023 tẹ́ ń wò yẹn, èmi fẹ́ wá ranlẹ̀ yìí lọ́wọ́ ni. Kódà mo fẹ́ wá ṣe ètò ọjọ́ iwájú rẹ fáwọn ògo wẹrẹ wa, àwọn ọmọ wa, kí wọ́n lè ní ọjọ́ iwájú tó dúró re. Ó wí pé ṣẹ́ẹ̀pẹ́ mọ̀ ni ẹni tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí nípínlẹ̀ Èkó tó tún jẹ́ olùdíje sípò ààrẹ, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, òun ló ṣàlàyé ọ̀rọ̀ lánàá wípé ǹjẹ́ lẹ mọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà nílò adarí tó sangun, adarí tó dúró kakaraka, Tó yáàyì lórílẹ̀‐èdè yìí nílò. Ó wá ṣàlàyé wípé pẹ̀lú orílẹ̀‐èdè ṣe wá nílò adarí tó dáa láti mú ìṣọ̀kan wà láàrin àwọn èèyàn lò, láti gbógun ti ìmẹ́ ètò ààbò eléyìí tí ń mì lórí lọ́rùn, láti mú kí ọrọ̀ ajé tó ti da gẹ́gẹ́ ó dúró re sí i, láti mú ìgbáyé gbádùn báwọn aráàlú. Ó ní irú òun gan-an ni mẹ̀sáyà o. Níròyìn wá mí kanlẹ̀, ó wípé irú kì í yin rẹ̀ lọ́bẹ̀. Tinubu ń ṣàlàyé ọ̀rọ̀ síwájú, ó wípé ẹ wò ó, bí wọ́n bá ilé ṣàtìlẹ́yìn fóun, ìyẹn ni nígbà tí ó dé ìpínlẹ̀ Èkìtì níbi tó ti lọ ṣe àbẹ̀wò sáwọn ọba aláyé, tó sì lọ ń kàn án sí wọn bẹ̀ wípé ẹ dágbọ́ ẹ dábọ̀ o, òun díje dupò, ẹ ṣàtìlẹ́yìn fún o, nítorí ọjọ́ iwájú àwọn ọmọ wọ̀nyí ni o. Ó ṣà ń ṣàlàyé ọ̀rọ̀ tiẹ̀, ó wo sọ oríṣiríṣi ọ̀rọ̀ nígbà tí ń kàn sí ààfin ọba aláyé kan ní ìpínlẹ̀ nílùú Adó Èkìtì, ìyẹn Ọba Adéyẹmí Adéjùgbé. Ó wá ṣàlàyé, ó ní ṣé rí bí òun ṣe wáyé, ó jẹ́ láti wá jẹ́ kán mọ kí ni lọ àti kí ni ohun tó ń ní làkà. Ó wípé ṣe rí ìrètí tó ti sọnù lójú yín yẹn lórí ìmẹ́ ètò ààbò, lórí àìsírètí ọjọ́ iwájú, lórí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ tó da gẹ́gẹ́, lórí ìyà tí ń jẹ àwọn èèyàn lórí ilẹ̀ wọn, ó ní gbogbo ẹ̀ yóò di ohun àfihẹ́yìn tẹ́gun alárè fi sọ. Ó wá ṣàlàyé ọ̀rọ̀ síwájú sí i, ó ní gbogbo akitiyan láti rí gbogbo nǹkan wọ̀nyí kó lè mú padà bọ̀ sípò kó lòun ó ṣe, ó ní kẹ́sì mọ́ wo òun sì ṣángun síbẹ̀ láti lè ṣe é. Ó wá ṣàlàyé, ó ní iṣẹ́ rí ìṣèjọba àwarawa lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ní kò gbọ́dọ̀ kùnà, ó ló gbọ́dọ̀ máa tẹ̀ ẹ́ wájú ni, ó ní kì í mọ̀ ọ́n ṣeré. Ó ṣàlàyé bẹ́ńbẹ́yẹ́kẹ́ ọ̀rọ̀ ń bí Punch ló gbé. Oníròyìn wá mí kanlẹ̀, àwọn èèyàn kan bẹ̀rẹ̀ sí í ṣẹ́jú wúkẹ́wúkẹ́, wọ́n wípé Tinubu tún ti dé o. Punch ló gbé jáde lápá abẹ yẹn. Òmíì tó tún jáde síta látàpá bí ó ń sọ wípé orílẹ̀-èdè Nàìjíríà, ètò ìṣèjọba àwarawa wọn ló ti fọ̀gọ́gún gànà, wọ́n ní ipò nǹkan ò dúró re. Alága fẹ́gbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, ìyẹn Dókítà Iyorchia Ayu, òun ló sọ̀rọ̀ yìí lánàá nílùú Àbújá. Ó wípé ṣe rí ẹgbẹ́ òṣèlú PDP tó ṣe wò yẹn lọ́dún 2019, òun ló jáwé olúborí ipò ààrẹ. Ó ní ṣùgbọ́n káfí ẹnu adákẹ́ lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ó wá wípé ìyẹn ń ṣàfihàn ètò ìṣèjọba àwarawa lórílẹ̀‐èdè Nàìjíríà pé ó ti sún ẹ̀yìn láti bí ọdún 7 sẹ́yìn, eléyìí tí ìṣèjọba tó ń tukọ̀ lórí àlééfà báyìí ti ń tukọ̀, òun ló ti ń wa ọkọ̀ ilẹ̀ Nàìjíríà sẹ́yìn. Ayù wá ṣàlàyé ọ̀rọ̀, ó sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí lásìkò tí ń gbàlejò àwọn aṣojú ẹlẹ́ni méje kan tó jẹ́ ti àjọ ìṣọ̀kanlẹ̀ Yúróòpù tí ń bójú wo ọ̀rọ̀ ètò òdìbò tá a mọ̀ sí European Union Election Observer Mission, eléyìí tí adarí wọn tó kó wọn sòdí, ìyẹn olóyè, ìyẹn ẹni tó jẹ́ Maria Arena. Wọ́n wá ṣàlàyé ọ̀rọ̀ nínú àtẹ̀jáde yẹn bí wọ́n wípé ẹ wò ó, ṣe rí ètò ìdìbò ńlẹ̀ Nàìjíríà, ìṣèjọba àwa ara wa kò ń ṣe tàwọn ara wa mọ́ ni wọ́n fi ń ṣe, tàwọn ara wọn lókù tí wọ́n fi ń ṣe. Ó wá sọ̀rọ̀ síwájú, ó ní ìdájọ́ òdodo sì yẹ kó máa wà, ó ní òótọ́ ọdún yẹ kó máa wà, onígbà yẹn ní ìṣèjọba àwa ara wa ó lè dúró. Ó ní ọpẹ́lọpẹ́ ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n ti lu ọdún 16 lórí àlééfà nìkan ló jẹ́ kí ètò ìṣèjọba àwarawa tiẹ̀ sì dá díẹ̀. Ó ní tí ì bá ṣe bẹ́ẹ̀ ni, ó ní ibo la bá máa sọ̀rọ̀ sí lónìí. Ó ní síbẹ̀síbẹ̀, ó ní wọ́n bá àgbà kékeré tó di pé ẹgbẹ́ òṣèlú APC ti gbà á, ó ní wọ́n gbà nígbàkúgbà, wọ́n sì gbà nígbàkúgbà ni. Ìròyìn ẹ̀ Punch òun ló gbé jáde. Ẹ wò ó, bẹ̀rẹ̀ sí fapá jánu nínú ìròyìn yẹn. Bẹ́ẹ̀ bá mú tán, ẹ wò tán nínú ìròyìn yẹn bá ti kọ́ wọ́n kọ́ ni èmi sì kà á láàárọ̀ òní. Ètò ààbò tó mẹ́ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tó mì lórí lọ́rùn àló burú sí ni lábẹ́ ìṣèjọba ààrẹ Muhammadu Buhari. Èmi kọ́ mọ́ sọ. Gómìnà tẹ́lẹ̀ rí nípínlẹ̀ Kaduna, Aṣòfin Ahmed Makarfi, òun ló ṣàlàyé ọ̀rọ̀. Ó wípé ẹ ń bá lójú, kódà kó jẹ́ tí lásán lèèyàn ní yóò gbọ́n tí ń ṣẹlẹ̀ láwùjọ ilẹ̀ Nàìjíríà.
Wípé ìmọ̀ ètò ààbò yẹn ti wá gògò, ó pọ̀ jù. Ó ní pàápàá jùlọ lápá ibi tá ààrẹ fúnra ẹ̀ ló ń ti wá, léyìí tí ń ṣe apá ìwọ̀ oòrùn àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n wípé ẹ wò ó, àwọn kẹ́kẹ́ ń ṣe sàmọ́sángúdù sáàrẹ Buhari ni, ṣùgbọ́n kò sí nǹkan tó jẹ́ pé a rí, kò sí rírí tá a rí. Ó ló jẹ́ nǹkan tó dunni jọjọ tọ́pọ̀ sí jẹ́ ká àbámọ̀ lórí bí ìmọ̀ ètò ààbò ṣe pọ̀ tó báyìí, tí ààrẹ Muhammadu Buhari tó sì fọwọ́ lẹ́rán tí ń wò sùn bí ẹni ọkọ̀ jálẹ̀ lérònà. Ó wí pé ẹ wò ó, ó kù díẹ̀ káàtó. Makarfi sọ̀rọ̀ lásìkò tó ń ṣe ìfilọ́lẹ̀ ọ̀nà òpópónà kan tó wá láti Ọ̀híàdà sí Ekpena, oní kìlómítà 2.4, eléyìí tí ń bẹ níjọba ìbílẹ̀ ìlà oòrùn Ahoada ní ìpínlẹ̀ Rivers. Ó ṣàlàyé bẹ́ẹ̀ ló ń gbóṣùbà kú iṣẹ́ fún Nyesom Wike tí í ṣe gómìnà ìpínlẹ̀ Cross Rivers pé káìláì, ọmọ ọ̀dọ̀ rere, kú iṣẹ́. Ó ní ẹ wò ó, ṣe rí ń tà ń wí, olẹ́gbẹ́ òṣèlú PDP ló ti ń ṣe léyìí. Ó ní mọ̀ ń ṣe, ó ní ẹ wò ó, láti lè fi wá àlàáfíà fẹ́mi àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni. Ó sọ̀rọ̀ ilẹ̀ kún wọn ní kájú báyìí lọ. Punch náà ló mọ̀ gbé o láàárọ̀ òní. Òmíì tó tún yọjú kúlẹ̀ tó ń sọ̀rọ̀ jáde ni wọ́n ti ní ìjọba àpapọ̀ lẹ́ Nàìjíríà ò ló lọ. Wọ́n ní àpò ìjọba àpapọ̀ lẹ́ Nàìjíríà ti gbẹ. Ha, èsì ò ṣé bẹ́ẹ̀ lọ̀rọ̀ rí? Ta ló sọ̀rọ̀? Chris Ngige, ẹni tí í ṣe mínísítà fún ọ̀rọ̀ iṣẹ́ ìgbanisíṣẹ́ àti ìpèsè iṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, tá a mọ̀ sí ọ̀mọ̀wé Chris Ngige, òun ló sọ pé ṣe rí ìjọba àpapọ̀ tẹ́ kàn ń wò yẹn, kò sówó lọ́wọ́ ẹ̀ láti ṣojúṣe ẹ̀ mọ́. Ó ní kódà pẹ̀lú àdéhùn tí wọ́n ní ó wà láàrin ẹgbẹ́ ASUU tán ní ó jẹ́ àwọn olùkọ́ fásitì tí ń béèrè fún wọn, wípé kò sí nǹkan kan lẹ̀. Àwọn ní ẹ má jẹ́ atara wa jẹ́, agbára ò sí fún ìjọba láti ṣẹ̀tọ́ lórí àdéhùn tó ń sọ pé kán ṣe. Ṣùgbọ́n nígbà tí Ngige ń sọ̀rọ̀ níbi ètò kan tí wọ́n ti ń pò lọ́fun yọ̀yọ̀ lórí amóhùnmáwòrán kan, wọ́n ní ọ̀dà Ngige, ṣé tó ń sọ báyìí ni pé ìjọba àpapọ̀ lẹ́ Nàìjíríà kò má déhùn ṣe pẹ̀lú ẹgbẹ́ ASUU ẹ̀ ní kí ni dáhùn? Ó wí pé rárá o, ìjọba oníjọba má déhùn ṣe pẹ̀lú ẹgbẹ́ ASUU. Wọ́n wá ní ọ̀dà bò wá ní kí wá ló dé tẹ́gbẹ́ ASUU tó jẹ́ pé wọ́n sì wá ń fapá jánu péjọba ò ṣẹ̀tọ́, wọn ò sì múlẹ̀rí ṣe tán jọ ṣàdéhùn lé lórí. Ó wí pé àníṣẹ́ṣẹ́ ẹ̀gbọ́n mi lẹ́ẹ̀kan ni mo wí fún yín pé ní tòótọ́ ní tòótọ́ sì ni mo wí fún yín wípé kò sówó ńlẹ̀ tíjọba àpapọ̀ lè san fún ẹgbẹ́ ASUU lórí àwọn kankan tí wọ́n ń béèrè fún. Ó wá wípé lọ́gbọ́lọ́gbọ́ tí ó kàn ń ṣẹlẹ̀ yìí, ó ní ẹgbẹ́ ASUU ló yẹ kó lọ ní òye tó kún pẹ̀lú ìjọba àpapọ̀. Ó ní ìjọba àpapọ̀ ti gbìyànjú tiẹ̀. Ó ní àá, ó ní ẹ̀wòwò ẹ̀wòwò ẹ̀yẹ̀wò ẹ̀yẹ̀wò. Ó ní tírílíọ̀nù 1.3 náírà òun ló jẹ́ pé wọ́n ná láàrin ọdún 2013 sí 2018 láti fi ṣe àwọn àtúnmúpadàbọ̀sípò kan láwọn ọgbà fásitì. Ó ní kò tún wá mọ sí yẹn nìkan, ó ní bílíọ̀nù lọ́nà 200 náírà ó ní wọ́n tún lò láàrin ọdún 2013 títí di àsìkò yìí, tó jẹ́ léyìí tó yóò tún jẹ́ bíi bílíọ̀nù lọ́nà 70 náírà eléyìí tí wọ́n tún ná láàrin bíi ọdún 7 sẹ́yìn. Ó ní kí la wá kẹ̀dẹ̀ wá ń kẹ̀dẹ̀ ń sọ̀kẹ̀. Òun ló ń sọ ń bí. Ó ṣàlàyé ọ̀rọ̀, ó ní ẹ wò ó, ọ̀pọ̀ lérí eléyìí táwọn ìjọba ń ṣe bí wò lè mú sẹ́tò tọ́tàn nítorí pé kéne kò sówó lẹ̀ lápò àsùnwọ̀n ìjọba àpapọ̀. Ibo ìjọba àpapọ̀ náwó sí níbèrè táwọn èèyàn ń bi Ngige báyìí o. Punch ló gbéròyìn yẹn jáde láàárọ̀ òní o. Òmíì tó wà ń bí, wọ́n wí pé ẹ káàbọ̀, ọmọ ọ̀dọ̀ rere, káàbọ̀ ilé bàbá ọmọ kì í bọmọ lẹ́rù. Wọlé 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 wọlé, òun lórin tó fi pàdé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ sí àkọ́kọ́ tó wọlé dé o. Wọ́n dé láti Ukraine. Àwọn èèyàn ń sọ pé ẹ káàbọ̀. Ìròyìn ti fi léde pé ìṣe àkọ́kọ́ ti wọlé bàgẹ́dẹ́, ìyá àwọn orílẹ̀-èdè Nàìjíríà tó tàn sí Ukraine Látàrí ogun tí wáyé láàrin ilẹ̀ Russia àti Ukraine lọ́wọ́ tá a wà yìí, wọ́n wí pé wọ́n kó ọ wá láti Romania ní òwúrọ̀ ni wọ́n kó wọn wá láti Romania látànà, léyìí tí wọ́n sì balẹ̀ bàgẹ́ lónìí, ìyẹn ní ìdájí òní tí ń ṣọjú Ẹtì ní pápákọ̀ òfurufú. Ẹni tí ṣe alága fún ọ̀rọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ńlẹ̀ òkè òkun, Àbíkẹ́ Dábírí, òun ló fìdí eléyìí múlẹ̀ pé wọ́n ti wọlé dé lójú òpó Twitter. Ó ṣàlàyé pé ìtí àkọ́kọ́ dé, wọ́n dé po sí pápákọ̀ òfurufú ti Nnamdi Azikiwe eléyìí tí ń bẹ nílùú Àbújá láti Romania. Ó ní wọ́n dé ní aago 7 kọjá ìṣẹ́jú 10 láàárọ̀ òní. Ibi tákọ̀rọ̀ yẹn dènà, ó sì ń tẹ̀ wájú, mo sì kà á bí wọ́n ṣe kọ́ láàárọ̀ òní. Wọ́n wí pé ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́ ẹlẹ́ṣẹ̀ tán láti wá ran ilẹ̀ Ukraine lọ́wọ́ nínú ogun jíjà, ẹ̀ka ilẹ̀ ẹ ṣeun o, ṣùgbọ́n ṣé ẹ ti yàpò yín wò? Níròyìn yẹn sọ. Ó wí pé ṣé ẹ ti yẹ àpò yín wò? Ǹjẹ́ ẹlẹ́gbẹ̀rún kan dọ́là lápò láti lè fi gba tíkẹ́ẹ̀tì àti físà? Ìjọba ilẹ̀ Ukraine kọ́ ni ó ṣèyẹn fún yín. Aṣojú ilẹ̀ Ukraine ni wọ́n fi eléyìí sóde fọ́nrán orílẹ̀-èdè Nàìjíríà tán láwọn ti ṣe tán láti lọ jagun àjàkú akátá borí ilẹ̀ Russia, kí wọ́n sì fi ṣègbè lórí tilẹ̀ Ukraine. Nínú ọ̀rọ̀ yẹn ni wọ́n ti ń ṣàlàyé pé a dúpẹ́ lọ́wọ́ yín fún ìfẹ́ tẹ́ ẹ kọ́kọ́ ní, tẹ́ ẹ bóde wípé ẹ ṣe tán láti lọ gba ilẹ̀ Ukraine sílẹ̀. Àmọ́ rírì àwọn ní, ṣùgbọ́n o, lóòótọ́ kò sí bẹ́ẹ̀ tí ẹ ṣe lè wọlé láàkó yìí nípasẹ̀ ojú òfurufú, nítorí wípé ilẹ̀ náà lẹ lè gbà wọlé, ṣùgbọ́n ilẹ̀ ọ̀nà orí ilẹ̀ tẹ́ lè gbà wọlé ọ̀nà tẹ́ bá tiẹ̀ ní orílẹ̀-èdè alámúlétì, ó tún ti di tó lágbàá díẹ̀. Àwọn ṣàlàyé ọ̀rọ̀ wípé torí náà ọ̀rọ̀ yẹn fẹ́ tó bá yìí mọ̀ pé òun fẹ́ wá, ó nílò $1,000, ìyẹn $1,000. Ìyẹn ló mú kí àwọn kan bẹ̀rẹ̀ sí fapá jánu lára àwọn tó fẹ́ lọ. Ẹ̀ wá gbọ́ làbárè ọkùnrin kan tó kọ tiẹ̀ jẹ́ Àdìkù. Ó sọ̀rọ̀, ó wí pé lóòótọ́ wọ́n lé ń kúò ní iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ Nàìjíríà nítorí pé òun fi ẹnu iṣẹ́ sílẹ̀ láti lọ sáré wo ìyàwó òun tí ó lóyún láìsí gbàṣẹ lọ́wọ́ iléeṣẹ́ ológun. Ó ní wọ́n fọwọ́ sí júwèé lé fóun. Ó ní tí òun jẹ́ kí òun kọ́kọ́ kúrò nídìí iléeṣẹ́ ológun náà. Ó wá ṣàlàyé ọ̀rọ̀, ó wí pé ó yà ń lẹ́nu bó ṣe wá sọ pé $1,000, $1,000 ló fi gba tíkẹ́ẹ̀tì àtàwọn nǹkan míì tó so mọ́. Ó wá ṣàlàyé ọ̀rọ̀, ó wí pé ṣùgbọ́n òun béèrè lọ́wọ́ wọn pé èló gan ni wọ́n tiẹ̀ wá san fún abá abádọ́hùn. Wọn náà sọ pé wọ́n san $7,000 fún àwọn báwọn bá dọ̀hún. Ó ní gbòó dédé yá ni wọ́n dédé yí òun padà. Ẹ mọ̀ pé paluda paluda làárọ̀ kọ́, panuda panuda sì làárọ̀ dá. Wọ́n wí pé dọ́kà tó padà ni wọ́n ní ọ̀nà oko a máa padà ábẹ́lẹ̀ ń tà sí ọ̀nà ẹnu. Wọ́n wí pé bọ́n ṣe gbé sí $3,300 nìyẹn, dọ́là ìyẹn $3.3, ìyẹn $3,300 níjẹ́ bẹ́ẹ̀ náà. Àmọ́ sọ fáwọn olóṣù kan lọ́wọ́ pé ha, kí ló kẹ̀dẹ̀kẹ̀dẹ̀ dé tó wọ̀ tún wá já sílẹ̀ díẹ̀ báyìí? Ó ní ṣùgbọ́n síbẹ̀ òun sì nífẹ̀ẹ́ láti lọ sọ́hún. Ó ní ṣùgbọ́n gbogbo eléyìí tí wọ́n bẹ̀rẹ̀ sí wá gbé jáde yìí wá ń tojú sùn. Ó ní òun fẹ́ fi ìyàwó òun sílé àtọmọ mẹ́fà. Ó ní kò rọrùn. Ó lóun sì fẹ́ ṣèyí láti tún lè fi rí owó fi bọ́ fámílì àti àwọn mọ̀lẹ́bí òun ni. Ó wí pé kẹ́sì mọ́ òun kan o, òun ti jẹ́ ara àwọn ọmọ ológun tó ti jà tó tí wọ́n ti kó lọ sí Liberia, Sierra Leone. Òun tó wà nínú ikọ̀ igun àwọn ológun ti 33 Battalion. Ó ní kì í mọ̀ ṣeré. Ó ní ìrírí tó ti ní gan ó kọjá bẹ́ẹ̀. Ó lóun ti lọ sórílẹ̀‐èdè Amẹ́ríkà ní Kosovo. Ó lóun tún ti òun lè wá ọkọ̀ eléyìí tó ń pè ní APC tank ìjagun, òun lè wá bí kásì kan. Ó ní ká má fojú di òun bó ń ṣe wà yìí. Ó rí gbogbo tó máa ń ṣe dojúdojú ni. Ó ṣàlàyé ọ̀rọ̀ gan ni o. Ó ní iṣẹ́ àgbẹ̀ ló kù tó ń ṣe báyìí, ṣùgbọ́n òun nígbàgbọ́ pé tóun bá jagun yìí, òun ó bá wọn jà lájà yọrí tán ni. Ìyẹn bẹ́ẹ̀. Ẹlòmíì náà tó sọ̀rọ̀ lára ọ̀rọ̀ ẹ̀ kó tó parí ọ̀rọ̀ ẹ̀, ó ní ẹ máa wọ nǹkan o, ẹ lè mọ fojú di òun, ṣèbẹ́ ṣàmọ́ Dáfídì àti Gòláyàtì. Ó ní ẹ ṣèbẹ́ mọ bí Dáfídì ṣe pa Gòláyàtì. Ó ní bẹ́ẹ̀ lówó ṣe ṣẹ́gun fún ilẹ̀ Ukraine tó sì yanjú ilẹ̀ Russia.
Ẹlòmíín, ìyẹn Nkem Ndueche, òun náà ṣàlàyé ọ̀rọ̀. Ó lọ́mọ bíbí Anambra lòun, ó lóun gbọ́ èdè Russia bí nǹkan míì. Ó lóun ti lọ sí iléeṣẹ́ ọmọ ológun ti Russia lọ́dún 2007, tóun sì gba ẹ̀kọ́ tó Gíríkì. Ó lóun ṣetán láti jà fún ilẹ̀ Ukraine. Ndueche ó sọ pé òun níyàwó, ó níyàwó òun ò fẹ́ kó ń lọ, ó ní ṣùgbọ́n òun ṣetán láti lọ láì wẹ̀yìn wò. Ó ní gbogbo eléyìí náà, ó ní ìpinnu tó ń ní ó kì í síbẹ̀. Ó ní ṣùgbọ́n yà lẹ́nu pé owó tó ń béèrè fún báyìí, owó ní èrò pọ̀ tó sọ̀rọ̀. Ìwé ìròyìn Punch ló gbé síta, mo kà bẹ́ẹ̀ láàárọ̀ òní. Omi tó wà ń bí tí màá fi mọ́ káwùú sàgbà ètò lápá bí kí n tó bọ́ sábàlá kejì tá a ti yànnà dẹ́. Àwọn ọlọ́kadà, ẹgbẹ́ ọlọ́kadà tí máa gbowó lérò náà, ìyẹn tíkẹ́ẹ̀tì, wọ́n ń dá ọlọ́kadà kan dúró nípínlẹ̀ Ògùn ní agbègbè kan tí wọ́n pè ní Àṣeṣe nípínlẹ̀ Ògùn. Orúkọ ẹ̀ ní Nura Kazeem. Wọ́n ní bá ṣe dá dúró wípé yá sanwó tíkẹ́ẹ̀tì, ó lóun ò lówó tíkẹ́ẹ̀tì kan tó wó san nítorí pé kí ni, ìrìn àjò ló ń rìn lọ sí apá àríwá, òun lọ sílùú òun ni. Ó ní bóun sì ṣe lọ sílùú òun yìí tó ń ti àbúrò tó ń gbé sẹ́yìn wípé ìlú òun ló ń lọ, òun ò sì ṣiṣẹ́, kí wàá lò fẹ́ máa san owó fún eléyìí tó jẹ́ ₦600 tán lójówó tíkẹ́ẹ̀tì tó gbọ́dọ̀ san. Ó wá ṣàlàyé ọ̀rọ̀ bó ti kú ò pé òun ò ní owó kankan san, òun lọ nínú ìrìn àjò ní òpópónà Èkó sílùú Ìbàdàn. Ká tó wí ká tó fọ̀, làwọn ọlọ́kadà yìí bá gbà tí wọ́n bẹ̀rẹ̀ sí lé, ìyẹn àwọn onítíkẹ̀ẹ̀tì dé, wọ́n bẹ̀rẹ̀ sí lé ọmọ ọdún 22 yìí. Bó ṣe lọ kó sábẹ́ ọkọ̀ èrò nìyẹn. Bó ṣe kó sábẹ́ ọkọ̀ èrò ní ìròyìn fi yé ni pé ó sì gbẹ́mìí mì bẹ́ẹ̀. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí fapá jánu pẹ̀lú kíre àwọn tó lé wọ ibẹ̀, wọ́n fẹ́ yìnbẹ́ lùgbẹ́ lórí ẹ̀ ní sẹ́ríkì agbègbè náà sọ̀rọ̀. Ó wí pé ìjà Haúsá àti Yorùbá ló tún fẹ́ dálẹ̀ yìí báyìí o. Ìyẹn Alhaji Shehu Usman, ó ṣàlàyé ọ̀rọ̀. Ó ní táwọn bá sọ pé Haúsá tó dé, ó ní wọ́n tún ní wọ́n tún ti dé o. Ó ní ṣùgbọ́n ẹ̀wọ̀n náà ṣe báyìí, wọ́n gbẹ̀mí ọmọ ọlọ́mọ nítorí ₦600. Ìròyìn yẹn ó torí àgbà ẹni kodò, Punch ló gbé jáde láàárọ̀ òní. Ọ̀dà, ẹ jẹ́ kí n máa bọ́ sí abala kejì níbi tí a wà kọ ẹ̀ dé yìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi, bẹ́ẹ̀ fún rẹ̀. Ẹ wá gbọ́ lójú òpó YouTube, ẹ kọ́kọ́ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíín. Ẹ jẹ́ kán mọ tẹ̀ ń gbádùn sẹ́ nìkànnì yìí. Ẹ jẹ́ kó yé wọn pé ìsọfúnni tó dójúlówó wọn fẹ́ gbọ́ àbí BGI TV ni. Ẹ jẹ́ kán mọ̀ bẹ́ẹ̀, ẹ sì fi tó wọn létí bẹ́ẹ̀, ẹ tó pín fún wọn bẹ́ẹ̀ kí wọ́n lè mọ tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà àti jákèjádò àgbáláyé. Ìyẹn bẹ́ẹ̀. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó wà lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yín òun lẹ́ẹ̀tẹ̀ láti fi kàn sí yàrá ìpolongo ọjà. Ọ̀dà, abala kejì yìí, mẹ́bẹ́ gbọ́ròyìn ẹ̀ kan, mo sọ̀rọ̀ nípa Tinubu, mo kàròyìn pẹ̀. Ó wí pé ìdí tó fi ń díje dupò, ó nítorí àwọn èwe ilẹ̀ Nàìjíríà kan lè lọ́jọ́ iwájú rẹ̀ ni. Àwọn kan dorí kodò, wọ́n ń mirí, wọ́n wí pé bàbá Tinubu, ẹ má fi nù wá, á mọ̀ ọ́n jẹ́. Ẹ gbọ́, wọ́n ní bàbá tó ti dàgbà tó báwọn, ibo ni eégún yẹn wà, ibo ni akitiyan yẹn wà láti lè sọ pé agbára káká tí yóò mú kí ohun gbogbo dáa lọ́jọ́ iwájú wà fáwọn ọ̀dọ́? Àwọn ọ̀dọ́ yìí gan ló yẹ kẹ́ ẹ fi sílẹ̀, kẹ́ ẹ jẹ́ gorí àlééfà kan tó. Yorùbá máa sọ pé ohun àtijọ́ ti kọjá lọ, wọ́n lóhun àtijọ́ ti kọjá lọ. Àwọn àgbàlagbà àtijọ́ ní ká lọ sinmi, ká jẹ́ káwọn ọ̀dọ́ náà gorí ẹ̀ wò. Wọ́n ní bẹ́ẹ̀ èèyàn bá fẹ́ tẹ ẹ̀bà, ẹ jẹ́ kí n fún yín lápẹẹrẹ. Bẹ́ẹ̀ èèyàn kan bá fẹ́ tẹ̀bà, tó bá ń fomi tútù tẹ̀ ẹ́ tí ò tẹ̀, n tó dáa ni pé kó tún yí i padà, kó gba ọ̀nà míì, bóyá tó bá lomi gbóná wò, bóyá ẹ̀bà ó dúró. Téèyàn bá ní ìṣòro kan, Èèyàn kì í fi ọ̀nà kan ṣoṣo yanjú ìṣòro. Tó bá gbìyànjú ẹ̀ báyìí, tí ò bá ṣe, wàá tún gbìyànjú ẹ̀ báyìí wò bóyá yóò ṣe. Àwọn àgbààgbà tó wà ńbẹ̀ yìí, wọ́n ní kò fẹ́ẹ̀ sí okun tó tó mọ́ fún wọn láti tukọ̀. Ẹ wò báyìí, lórílẹ̀‐èdè Nàìjíríà, ń bá débẹ̀ ló mọ tá à ń sọ yìí. Ojú àwọn èèyàn ń rí fẹ́po, kéèyàn tó lè lóhùn ó repo rà, ó dogun dọdẹ. Ẹ sọ fún mi, pẹ̀lú bó ṣe jẹ́ gbódògùn dọdẹ táwọn èèyàn ó tó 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 tó, kódà láwọn ibìkan àwọn èèyàn tó yọ táǹkì ohun tó bá fẹ́ rà níwọ̀n bá wọn tà sínú mọ́tò tàbọ́kadà mọ́. Kódà wọn ò tún bá wọn ta kẹ́ẹ̀gì, o gbọ́dọ̀ yọ táǹkì tó fẹ́ rà wá ni. Mo tiẹ̀ rẹ́ nìkan tó lọ yọ táǹkì ọkọ̀. Mo ní kí ló dé ló wà lérí bí ẹ fẹ́ kú, torí bó fẹ́ repo ni o lórílẹ̀‐èdè Nàìjíríà. Ààrẹ Buhari sì rèé, ó ń gbalẹ̀ ẹ̀ kíní kókó ẹ̀ lọ, ó kọ́ lọ ilẹ̀ adúláwọ̀ ẹ̀, ó tún gbàbẹ lọ UK fọ́sẹ̀ bíi 2 láti lọ gbàtọ́jú. Ìyàwó ẹ̀ gba Dubai lọ, ó lọ sọjọ́ bíi. Ìyẹn túmọ̀ sí pé orílẹ̀-èdè Nàìjíríà kò ní bàbá àtìyá mọ́nu tó dáwọn tó dàbí bàbá àtìyá gan-an wọ́n ti kú òǹlé, kò kàn wọ́n. Ẹgbẹ́ ASUU wà ńbẹ̀, wọ́n fapá jánu, wọ́n ní wọn ṣẹ̀tọ́ fún wọn, kò kàn wọ́n. Ẹgbẹ́ àwọn tí elépo wà ńbẹ̀ tó wó epo wọn gógó tí ààrẹ pòrà tí gbogbo ẹ̀ dúró mo fẹ́ po lúkúrúmuṣu, ìyẹn náà wà ńbẹ̀ bẹ́ẹ̀. Ẹ sọ fún mi, ẹ sọ fún mi, ibo là ń bọ̀rọ̀ lọ? Ṣérú àwọn wọ̀nyí náà ló dẹ̀ máa lè ṣe é? Wọ́n ní Sunday tí ó bá dá Sátidé lèèyàn tí mọ̀, Sátidé tí ó bá sì dá Jímọ̀ lèèyàn tí mọ̀. Kí ló dé? Ẹ má finú wa máa jẹ́ o, ẹ má finú wa máa jẹ́ o. Ìyẹn gbọ́ títà ó jókòó ìmí ìbí rẹ̀ lélẹ́yìí. Ilẹ̀ Ukraine, wọ́n wí pé ẹni tó bá fẹ́ mọ̀ kó fẹ́ wọlé wá báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà, tó mọ̀ kó fẹ́ wá bá wọn jagun pọ̀, ó nílò láti ní $1,000 tí ó fi lè gba tíkẹ́ẹ̀tì àti físà tí ó gbé dán. Ó nílò $1,000. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní kò sówó ńlẹ̀. Àwọn tí rò pé ìjọba alẹ̀ náà ni ó ṣe ni, ṣùgbọ́n gbà ìjọba rẹ̀ sì sọ pé ẹ wá ń bí ẹ̀yin lẹ́sọ̀nà bẹ́ẹ̀ ṣe wá o, àwọn kọ́ làwọn ó ṣe yẹn o. Ẹ gbọ́rọ̀ ẹ̀yin àwọn kan ní ìṣẹ́ òun òsì ló fẹ́ ti àwọn èèyàn kan lọ láti ọgbọ́n fẹ́ jagun. Tẹ bá gbọ́ níròyìn, ẹnìkan sọ pé bòun ló ti fẹ́ tọ́jú ìyàwó àtọmọ mẹ́fà, kó wà lára ìdí tó ń fẹ́ fi lọ, kó níyàwó àtọmọ mẹ́fà, kó máa tọ́jú wọn, ó wà lára ìdí tó ń fẹ́ fi gbéra tó ń fẹ́ lọ sí Ukraine láti lọ jà, nítorí òun mọ̀ pé wọ́n sanwó gidi fóun. Wọn náà sọ pé $7,000, nígbà yẹn sọ pé $3,300. Ẹ wò yẹn, ẹ wò yẹn látàpá bẹ̀. Ìyẹn túmọ̀ sí wípé ìṣẹ́ ló fẹ́ mẹ́lòmíì lọ, kì í ṣe pé bóyá torí pé ó fẹ́ lọ jagun lójú méjèèjì tòótọ́ o. Ìyẹn túmọ̀ sí pé lórílẹ̀‐èdè Nàìjíríà nǹkan ti bà wá ó pọ̀ jù, nǹkan ti bà wá lórílẹ̀‐èdè Nàìjíríà ó pọ̀ jù. A dẹ̀ ń pariwo Yorùbá Nation now, Yorùbá Nation now. Àwọn kan ní rárá, má ṣe ń gbé sókè, àwọn kan fà sílẹ̀. Ó mà ṣe o. Ìyẹn bẹ́ẹ̀. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, Ngige sọ pé ìjọba àpapọ̀ ló lọ láti sọ fẹ́gbẹ́ ASUU. Ó ní gbogbo tẹ́gbẹ́ ASUU béèrè fún, ó níjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ò lágbára ẹ̀. Ẹ̀ gbọ́, ètò ẹ̀kọ́ ọjọ́ iwájú tí ó mọ̀dọ́ dúró re. Tinubu sì ń sọ wípé ẹyin àbáwọn ṣe wáyé o, torí ọjọ́ iwájú àwọn ọ̀dọ́ wọ̀nyí, àwọn ògo wẹrẹ yìí ló ń ṣe fẹ́ bọ́ sípò. Ẹ̀ sì tí ì fi hàn láti inú àsìkò yìí, ẹgbẹ́ òṣèlú yín náà sì lélẹ́yìí tó wà ń bẹ̀ báyìí tó ń dorí nǹkan kodò. Ayù sọ̀rọ̀, ó ní ìṣèjọba àwarawa, ó ló ti fọ̀gọ́ gúngànà. Màkàfí sọ̀rọ̀, ó ní ètò ààbò, ó ní ìmẹ́ẹ̀kan ń débẹ́tò ààbò sáà ní gbogbo ìgbà ní pápá lápá ibi tá ààrẹ fún rẹ̀ ti wá, wọn ò rí yẹn rò, òkè òkun ni àfikán ti lò òkè òkun. Ẹ wo ọ̀pọ̀ ọ̀rọ̀ àgbọ̀n lápọn bẹ̀yẹn, ó gbọ́ síta, ó jókòó ìmí ìbí rẹ̀. Àwọn tó jẹ́ ọlọ́kadà tí wọ́n ń gba tíkẹ́ẹ̀tì lérò náà, tó ń gba owó lọ́wọ́ àwọn ọlọ́kadà fún owó òòjọ́ pé yá tó bá fẹ́ ṣiṣẹ́ sọ yé báyìí, wàhálà wọn ń pọ̀. Ẹwẹ̀ mi tó tún bọ́ báyìí, tọ́rọ̀ bá tún lọ dogun dọdẹ ńkọ́, adé ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà, wọ́n ní Yorùbá pa Haúsá ní Haúsá pa Yorùbá ní kíní kankan, yóò tún dógún. Ara ń tà ń sọ rèé o.
Òótọ́ ọ̀rọ̀ ní ká má sọ ohun. Nígbò jẹ́ pọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣe kínní náà, wọ́n máa ń ṣe, ẹlòmíì sì lọ léèwé, ṣùgbọ́n wọ́n máa hùwà bí ẹni tí ò lọ léèwé. Ẹ má bínú ohun bú yín o, ṣùgbọ́n torí àwọn tó ọ̀rọ̀ kan náà ni kán máa fi ṣàgbéjì ara. Òótọ́ ọ̀rọ̀ ni, kò ní ká má sọ ohun. Èèyàn máa ń lo làákàyè mọ́ gbogbo tí èèyàn bá ń ṣe ni. Èwo ni kẹ́mi máa bọ́ gbogbo kíní yìí náà ó ń kégbe lòdì sórílẹ̀-èdè yìí lọ́tún lọ́sì lọ́tún lọ́sì. Ẹ jẹ́ aṣọ́ra sí ẹ wò. Ẹ jẹ́ máa sẹ́nu lóbi tí abadé yìí ní àárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Àti fún yín tán láàárọ̀ òní, àmọ́ aláyọ̀ lọ́ọ̀dẹ kó wá ní o láṣẹ Èdùmàrè. A sì ní sọnù ká tó sọnù, àní fàkà kan jẹ̀kọ́ àlóṣì ní jẹ́bẹ̀ kò ní taléwa lọ́ọ̀dẹ kó wá. Ẹ̀lú ló larú, ẹ̀tù ló nìbọn kété, ló lomi èjìká, ló lẹ̀wù àlẹ́yìn lẹni wá. Àwa náà sì la níyín torí pé ẹ̀yin lè yan wa, àwa lè yan yín. Béèyàn bá jẹ́ tẹni kì í wò kàn ní ẹni. Ẹ ṣeun ṣeun púpọ̀, yọ yẹ yín o, kò ní yẹ̀ sílẹ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run láṣẹ Èdùmàrè. Ẹ ní kàgbákò lọ́ọ̀dẹ̀ yìí lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹ ní ṣòfò ẹ̀mí lọ́ọ̀dẹ̀ yìí. Olúwatóbilọ́ba Fásùgbà, Mr Smoothie Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lọ́kàròyìn fún bó ló ti rí, ó dùn yùngbàyùngbà. Ẹ ṣeun púpọ̀, yọ yẹ yín, kò ní yẹ̀ ẹ́ lẹ̀. Ká tún máa pàdé náà lórí ìròyìn àpapọ̀ àti ìròyìn àgbáyé eléyìí tí màá tún máa kà fún yín lónìí lédè àbínibí. Lọ́wọ́ kan náà, pàdé Bàbá Gbàgede Ìmọ̀ lórí ètò. A sì tún máa fi tó yín létí bí nǹkan tún ṣe ń lọ ní kóòtù, ìyẹn nílé ẹjọ́, lórí ọ̀rọ̀ Timothy àti Adédoyin, ibi tí nǹkan ọjà sí lónìí lónìí lónìí. Tèmi tí ń tòótọ́, Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ló kọ́ mi. Ó dìgbà kan náà, ká fèrè pàdé.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.